Koiki Media bring the world close to your doorstep. A kí gbogbo ọmọ Yorùbá lílé lóko lẹ́yìn odi pé a dúpẹ́ fún ọjọ́ ìní. Ọlọ́run tó jẹ́ kí ọjọ́ ìní ṣojú wa, a dá ọjọ́ ọjọ́ pé bá dẹ̀ ń wo gbogbo ọmọ Yorùbá, ọmọ Yorùbá tú yáyá wọ́n ẹni pé ọmọ Yorùbá tú yáyá, wọ́n tú yáyà síta. Ẹ bá ń wo bíìsì, ẹni pé èmi báyìí fún àwọn èèyàn wa dẹ̀ sì wà lójú ọ̀nà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ló sì wà lójú ọ̀nà láàrin retí tí wọ́n ti débi tí a wà yìí. A wá síbí láti wá béèrè fún ẹ̀tọ́ wa, láti wá béèrè fún òmìnira ara wa eléyìí tó ti sọnù. Ó lè tó wá nígbà kóòtù. Bàbá wa lẹ́kìtì kò lẹ́ tí wò yìí. Bàbá Èkìtì.
Before United Nations in 1914, that have been existing before the amalgamation of
Tó lẹ́ẹ̀kan sí, a wá síbí láti wá béèrè fún ẹ̀tọ́ wa, láti pé ká lè kúrò nínú
Nigeria, If you remove English,
ọba Bìrìtìkó ibi ipá tó fi so àwa àti Fúlàní, ipá tó fi so wa papọ̀.
like what they did is that they amalgamate Igbo.
Ipá tó fi so wa papọ̀.
We are not together.
So a wá síbí láti wá. A ní ìyà yín tó pé ìyà ní Haúsá Fúlàní, ìjọba Bìrìtìkó, ìyà ló fi ń jẹ wá, ìyà ló fi ń jẹ ọmọ Yorùbá tó ní gbogbo resources tó fi ń mẹ̀tẹ́, ìyà ló fi ń jẹ àwọn gangan tó ní. So nípa ìdí àwọn ọmọ Yorùbá wá sùn ọ́ papọ̀. A ní Yorùbá nation la fẹ́, a ní
Àgbà padà, ilẹ̀ wa àgbà padà.
Koiki Media bring the world close to doorstep. Network wa ní ò dá, ẹ má bínú sí wa. Network wa ó kù díẹ̀ káàtó tó mẹ́ẹ̀, ẹ má bínú. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń bá lọ, aláwa síbí, a ṣetán láti máa sùn, láti máa jí ní ìlú Ọ̀yọ́. A ṣetán láti máa sùn bí, ká máa jí bí, ká máa jẹ oúnjẹ alẹ́ bí, ká máa jẹ tàárọ̀ bí. Tó bá yọ ni o, a kí ẹ̀ láti pé ká má sọ bí da ilé. A kí ẹ̀ fún anything láti pé ká má sọ bí ba ìdá ilé. A máa sùn bí, a máa jí bí. Bóyá ìgbà tí wọ́n bá rí i pé tó bá ká wọn lára, wọ́n á fún wa lé òmìnira wa. Òmìnira wa la wá tá a wá béèrè fún. Àwa ò kì í ṣe àdàlúrú, àwa bí láti wá jà. Ẹ̀tọ́ wa la ní gẹ́gẹ́ bí self determination bó ṣe fìdí rẹ̀ múlẹ̀ pé a ní ẹ̀tọ́ láti béèrè fún òmìnira, a ní ẹ̀tọ́ láti béèrè fún ẹ̀tọ́ wa. Òun la wá fún bí tí a wá béèrè fún. Ọmọ Yorùbá wọ́n ń wọlé lọ́tún lọ́sì, wọ́n ń wọlé ní different different states. Ìlú Ọ̀yọ́ la wà, a sì wá mí o. Ìgbà tó bá fún wa ní òmìnira wa, a máa kúrò ní ibi tí a wà yìí. A sì wá ń bí o. Tẹ́ ẹ bá fún wa ní Yorùbá nation, kò ní sí Christmas. Tẹ́ ẹ bá fún wa ní Yorùbá nation, a ní jẹ́ kí peace rè ni o. Ẹ fún wa ní òmìnira wa. Ìjọba Bìrìtìkó, ìjọba Bìrìtìkó tó so wá papọ̀, wọ́n fúnra wọn mọ̀ pé wọn kì í ṣe, a kì í ṣe ìkan náà, a kì í ṣe ẹ̀yà kan, a kì í jẹ oúnjẹ kan, a kì í ṣe ẹ̀yà kan, a kì í jẹ oúnjẹ kan, a kì í wọṣọ kan. Gbogbo nǹkan tiwa ló yàtọ̀, gbogbo nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ là ń ṣe papọ̀. A kì í ṣe ìkan náà. Ọmọ Yorùbá dá wà, orílẹ̀-èdè Yorùbá ó ti wà kí Nàìjíríà tó wà. A ti ní òmìnira ńgbà kan rí, ṣùgbọ́n àwọn ìjọba Bìrìtìkó amúnisìn lọ́dẹ wọ́n fipá tó fi so wá papọ̀ ní 1960. Ṣẹ́ ń wò, orílẹ̀-èdè Yorùbá ti dúró o. Àkọsílẹ̀ Ọlọ́run ni o, àkọsílẹ̀ Ọlọ́run ni o. Ohun tọ́lọ́run ti ní ó máa ṣẹlẹ̀ ni o. Ṣẹ́ ń wò, àsíá Yorùbá nation.
Àsíá Yorùbá Nation, lẹ́lẹ́lẹ́lẹ́ ni ó máa fẹ́ o, lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ni ó máa fẹ́, ee, lẹ́lẹ́ ni ó máa fẹ́, lẹ́lẹ́lẹ́lẹ́ ni ó máa fẹ́, ee, lẹ́lẹ́ ni ó máa fẹ́. Àsíá o Yorùbá Nation, lẹ́lẹ́ ni ó máa fẹ́, lẹ́lẹ́ ni ó máa fẹ́, ee, lẹ́lẹ́ ni ó máa fẹ́, lẹ́lẹ́ ni ó máa fẹ́, ee, lẹ́lẹ́ ni ó máa fẹ́. Àsíá Yorùbá Nation, lẹ́lẹ́ ni ó máa fẹ́, lẹ́lẹ́ ni ó máa fẹ́, ee, lẹ́lẹ́ ni ó máa fẹ́, lẹ́lẹ́ ni ó máa fẹ́, ee, lẹ́lẹ́ ni ó máa fẹ́. Àsíá Yorùbá Nation, lẹ́lẹ́ ni ó máa fẹ́. Koiki Media bring the work close to your doorstep.
Ẹfà yẹn, ẹfà yẹn, ẹfà bí tẹfà yẹn, bí tẹfà yẹn ní kẹfà. Ẹ jọ, kí ni bàbá sì ń dúró mú ná? Ẹ kọlà, ẹ kọlà, wọ́n ní ẹ dúró. Àwọn ọmọ yín ṣèkan lọ́wọ́, ẹ sọ pé kí ni tí a ṣe Yorùbá ni.
Ọmọ Yorùbá, ẹ̀tọ́ wa la wá béèrè fún, ẹ̀tọ́ wa la wá béèrè fún. Ìgbéyàwó tó so wá papọ̀ ó ti expire. Ìgbéyàwó tó so wá papọ̀ àní ó ti expire, ó ti expire o. Àkókò tí wá tó láti gba òmìnira wa. Àkókò ti tó. Ìyà ẹ̀ pọ̀ jù, ìyà ẹ̀ pọ̀ jù.
Àwọn ọmọ bí wọ́n lọ.
No, no, no.
Orílẹ̀-èdè tiwantiwa ni orílẹ̀-èdè Yorùbá ni là ń fẹ́. Àwọn ò fẹ́ Nàìjíríà mọ́, a fẹ́ ìṣẹ́, a fẹ́ ìyà fún àwọn bàbá wa, fún àwọn ìyá wa.
Àwọn ọmọ bí wọ́n wà.
Torí tá a fẹ́ gba Yorùbá Nation yìí, torí àwọn ọmọ wa lẹ́yìn wọ́n ọ̀la kí wọ́n má jìyà. Orílẹ̀-èdè Yorùbá òun ló ṣe kókó, ló ṣe pàtàkì, òun ló wù wá. Orílẹ̀-èdè Yorùbá ó dúró wẹ́múwẹ́mú làwọn fẹ́. Àwọn ò fẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, àfẹ́jọba jẹgúdújẹrá, ìjọba yàtàyọ̀bẹ, àwọn ò fẹ́ wọn mọ́. Ìpínlẹ̀ Oòduà ìpínlẹ̀ náà fẹ́. Ọlọ́run ó gbà fún wa pẹ̀lú Ọlọ́run ò ní kí ó bàjẹ́ o.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè sọ orúkọ yín fún gbogbo ayé?
Orúkọ mi ni MC Musiliu láti ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ìjọba wọn close.
Ẹ ṣé gan ni sir.
Ẹ bẹ̀rẹ̀ omi. Wọ́n ní ká wá.
Koiki Media bring the work close to your doorstep.
Ìbọn yẹn kí wọ́n jí kiri sọ̀rọ̀ Yorùbá. Wọn ò jí kankan tábà tún gbé wọn débẹ̀ tán. Ìyá ọmọ alẹ́ yà ni.
No, no, no. No, no, no.
Ọlọ́run ò ní jẹ́ jíyà.
No, no, no.
Ọlọ́run jẹ́
Ṣé gan ni sir. Ṣé gan ni sir.
Wọn bá tó kù
Ẹ rí pé àwọn àtàkùrẹ́ tó wà, àwọn àtàkùrẹ́ tó ga
kú nira. Kó kálukú ṣe wọ̀ no election in 2023, no election in 2023. Kó kálukú ṣe wọ̀, kó kálukú tọwọ́ ọmọ rẹ̀ bọ́ sọ. Àwọn oṣù tọ́ọ̀gì o, àwọn oṣù tọ́ọ̀gì, àwọn oṣù ọ̀bàlẹ́jẹ́, àwọn oṣù àbàlújẹ́ o. Ọmọlúàbí ni wá, wọ́n bí wa re, àwa náà sì tóra wa bí. Ọmọlúàbí ni wá. Ẹ jọ̀ọ́, ẹ dákun, abẹ̀yìn, abẹ̀yìn, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tẹ̀ ń ṣe àgbẹ̀, ẹ dákun, ọkàlùkọ́ máa sọ́ra rẹ̀. Ojúlá kan fi ń sọrí. Ojúlá kan fi ń sọrí. Ojúlá kan fi ń sọrí. Níbo ló fi 20 million sí? Níbo ló fi 10 million sí? Tí Fúlàní bá jí ọ pé 20 million, 10 million ni wọ́n máa béèrè lọ́wọ́ àwọn fámìlì rẹ̀. Lẹ́yìn ọ̀bá tún lówó wọn padà nìyí. Ẹ dákun, abẹ̀yìn, Ọlọ́run ní dá wa láàmú. Ẹ jẹ́ ajígìrì.
Ẹ bá ń dìbò. Ẹ bá ń dìbò, ẹ bá ń dìbò.
Ẹ wò ó, àwọn òṣèlú mọ́ o, àṣẹrú mọ́. Ẹnì kan tó lé wá bọ̀ tọ̀bọ̀ láti kọ́ mọ̀ halẹ̀ mọ́ wa. Kò sí halẹ̀ mọ́, àṣẹrú mọ́. Ojú wa ti là, ojú wa ti là. Àṣẹrú mọ́, ẹnì kan tó lé mọ́ halẹ̀ mọ́ wa mọ́. Yorùbá ló ṣe la fẹ́, orílẹ̀-èdè Yorùbá la fẹ́, àfẹ́ ìkẹtẹ mi lẹ́yìn orílẹ̀-èdè Yorùbá. Láìpẹ́ láì jìnnà, ẹnìkan kò ní lè jáde mọ́, ẹnìkan kò ní lè lọ bí ẹgbẹ́ mọ́ láì jẹ́ pé a gba orílẹ̀-èdè wa ní ọdún yìí. Orílẹ̀-èdè Yorùbá kò sí padà sẹ́yìn mọ́ o. Ẹ̀rù ọba wa o, àwọn ọmọ ọkọ Yorùbá ti dúró tán. Ayé ìgbà kan lọ́mọ nípa ń bọ̀, wọ́n ṣe kinní kan, àwọn kan ń yún àwọn tó bọ̀ bọ̀, àwọn òfò níbo. Ẹ wo, orílẹ̀-èdè Yorùbá la fẹ́.
Orílẹ̀-èdè tiwa tá a sọ, á máa gbọ́ra wa yé tí gbogbo àwọn èèyàn lè máa jọ sọ kankan náà. Kò sí já o, àṣẹ kí yóò lò dádúró, wọ́n lè ṣèjà, kò ṣèjà, torí kí ni kálukú ló lédè tí ń sọ. Kútọ́nù wọ́n lédè tán sọ ń bẹ̀ bí wọ́n ṣe kéré tó. Ghana lédè tí ń sọ, gbogbo ìlú òyìnbó wọ́n lédè tán sọ lédè kọ̀ọ̀kan. Àjọ Yorùbá ní bí ẹ̀yẹ Nàìjíríà láti rí tó jẹ́ stroke country tọ́kù èdè bíi 300 sínú ìlú kan. Wọ́n wá kó ejò, wọ́n kó àkekèé, wọ́n kó adìẹ, wọ́n kó ajá, wọ́n kó sínú kéèjì kan náà. Wọ́n ní kẹ́tọ́ máa sẹ̀mí tó lè pọ́sibù ní ẹgbọ́n tó lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe. Àlejò wà pọ̀, àgbọ́ra wa yé àti ẹ̀gbẹ́bí ara wa gan débi bá a jọ wà pọ̀. Èyí náà lọ ní òyìnbó, àwọn tó ń kó àkọsẹ̀dẹ̀ kan, àwọn wá wà bíi aráṣẹ̀dẹ̀ púpọ̀. Àwọn Amẹ́ríkà yìí Nàìjíríà ni wọ́n, àwọn òṣè Nàìjíríà mọ̀ torí ká tó bí wa wọn bàbá wo ti jàǹfààní kankan ní Nàìjíríà. Àwọn náà ti dá yé títí tá a fi dàgbà dé bí àràǹfààní kankan jẹ, àrílẹ̀wé ọ̀fẹ́ lọ, àríwọ̀sọ̀ ọ̀fẹ́ gbà. Tó bá rí àwọn ọmọ ìlú òyìnbó, wọ́n mọ London lọ, wọ́n mọ Ghana lọ, wọ́n mọ India lọ láti lọ gbàwòsàn. Àwọn wà bí àdìgbò fún wọn. Àwọn kú àwọn ọmọ bá ṣe ń tẹ̀jì kíkì ọmọ ọlọ́mọ sínú ọmọ tiwọn. Àwọn wà bí àwọn olórí kẹkẹ àríwòsàn ọ̀fẹ́, àrígbàdùn, kò sóbi, kò sí lọ́kọ̀tù tútù títí ìgboro wa lọ́dà bí títí èkó. Tó bá lọ ìlú òyìnbó, wọ́n rí oríṣiríṣi nǹkan. Àwọn wà bí ìyá yìí, owó wa náà fi ń dìbẹ̀ náà fún wọn. Àwọn wà bí àwa sì ń jìyà. Ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ àdúrónú, ẹ jẹ́ àrípẹ́ tànjẹ́ náà ń tàn wá. Ọ̀tàjẹ́ ti tó, àwọn ọ̀fẹ́ tànjẹ́ mọ́, àṣẹrú mọ́, àwọn òṣẹrú mọ́, Yorùbá òṣẹrú mọ́, torí ìran bàbá wa, ìran aládé ni wọ́n. Àwọn bàbá wa aládé ni wọ́n o. Àwọn òṣẹrú mọ́, Yorùbá òṣẹrú mọ́, àṣẹrú Fúlàní mọ́, àṣẹrú Haúsá mọ́, àṣẹrú Ìgbò mọ́. Yorùbá Nation la fẹ́ o, orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Kí Ìgbò máa ṣe tiẹ̀, káwúsá máa ṣe tiẹ̀, kò díra wọn lọ́wọ́ o, torí àwọn èèyàn wa náà lálẹ́ sílùú òyìnbó tí yóò sì sí sọnù ń bẹ̀, tí yóò sì yọnu ń bẹ̀, tó sì ń gbẹ́lu wọn. Ṣùgbọ́n tó bá ti lè tẹ̀lé òfin wa, wọ́n mọ̀ bá wa ṣe. Láì tẹ̀lé òfin wa, kálukú wọn máa lọ, torí kíni àwọn òṣè kẹkẹ pọ̀ mọ́, kò sí àjọṣepọ̀ mọ́. Ìgbéyàwó tipátipá, amalgamation tó kó bá wa láti 1914, ìyá rẹ̀ náà tó ń jẹ yìí títí dọjọ́ òní. Ṣùgbọ́n báyìí àwa ti gbọ́n, àwọn òṣèlú ẹnìkankan mọ́, àṣẹrú Fúlàní mọ́. Gbogbo tó wà nílẹ̀ tó pín, kálukú ló nílẹ̀ rẹ̀, kálukú ló lóko bàbá rẹ̀. Kí Fúlàní ó di oko bàbá rẹ̀ mú, kí Ìgbò náà di oko bàbá rẹ̀ mú. Ẹnìkankan. Tẹ̀rí tó wà nílẹ̀ tó pín, kálukú ló lóko bàbá. Kí Ìgbò mọ̀ lóko bàbá ẹ̀, káwúsá mọ̀ lóko bàbá rẹ̀, kí Fúlàní náà mọ̀ lóko bàbá rẹ̀. Àwa Yorùbá ti ṣetán, a ti ṣetán láti dá dúró. Àwa Yorùbá ti ṣetán láti dá dúró. Ẹlẹ́sẹ̀ náà pariwo ẹ̀ka ló wà ń bẹ́ o. United Nations gẹ́gẹ́ pẹ̀lẹ́ ṣe ò lè wáyé Nàìjíríà, kò lè wáyé nílẹ̀ Yorùbá. Tó bá tiẹ̀ wáyé Nàìjíríà, lápá di Nàìjíríà wà nìyẹn. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá wa ń bì, election kankan ò lè wáyé. Àwa la máa ṣe ìjọba láàrin ara wa, pẹ̀lú àwọn èèyàn wa, pẹ̀lú èdè wa láti máa sọ̀rọ̀ èdè tí gbogbo wa gbọ́, tí gbogbo wa lè sọ síra wa, tẹ́ ó dẹ̀ yéra wa yékéyéké. Òun láti jọ máa sọ̀rọ̀ ní orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè Yorùbá. Yorùbá Nation kò sí padà sẹ́yìn mọ́ o. Gbogbo wa pátá, ẹ jẹ́ ká lọ múra, ká lọ gbáradì, torí kí ni ọdún yìí ni kò sí kò sọdún tí ń bọ̀, 2022, òmìnira Yorùbá ó ti dúró, òmìnira Yorùbá ó ti dúró sẹ́. Gbogbo ẹ̀yin ìyẹn wa abẹ̀yìn, egun tí wọ́n mú ìran abẹ̀yìn, ẹni tí ó bá sí ara wa ó jáde, bí bẹ́ẹ̀ kọ́ ó léwu fún ìlera wọn. Ẹjọ́ abẹ̀yìn, ẹ jẹ́ ká wá àtàlà. Gbogbo ọmọ Yorùbá, ẹ jí, Ọlọ́run ní dá wa láàmú, ìyá yìí tó gẹ́. Tó mo kí gbogbo ọmọ Yorùbá àtàtà pátápátá, gbogbo ọmọ Yorùbá ní tilé toko, nílé àti ní òkè òkun, mo kí wa o. Gbogbo ọmọ Yorùbá pátápátá ni mo kí nílé àti lóko.
Ẹ dákun, ẹ ní sùúrù díẹ̀ kí wọ́n bá. Yorùbá Nation, Yorùbá Nation, Ìgbòho ṣà iṣẹ́ tẹ̀síwájú. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Yorùbá Nation, ẹ jọ̀ọ́, information kan tó wà lọ́wọ́ sí i.
Adẹ̀fẹ́ everybody máa wash. Àwọn tó kì í sara wọn ti wà rí wa o. Ṣùgbọ́n lábẹ́ àwọn tó láyé tó nílẹ̀, gbogbo ẹ̀dákẹ́dá tó bá wá ìṣùgbọ́n àwọn Yorùbá Nation, àwọn alábàgbẹ̀ yé o. Àwọn yẹn lọ́rọ̀ yìí olóko. Ẹ ifá lọ́rọ̀ yẹn tó tẹ̀. Àwọn ọlọ́mọ rẹ̀ yìí wo. Ìké báyìí ní lókè igi, òsíngbàrà ní lókè odò. Gbogbo ẹ̀dákẹ́dá tó bá lọ pé bá ṣe ń ṣe yìí, òun wá ìṣubú wa. Àwọn tó láyé àmú o. Lágbára tó tẹlẹ̀ yìí ló, lágbára tó ń láyé, fọlọ́run ilẹ̀ àmú o. Àwọn ọ̀sà gbọ́nú kò ní délé pé nígbà wọn bá máa dé báwọn máa bó kú ọmọ òun fún ara òní mórí délé o. Gbogbo àdágẹ́dà tó wà níwá tó ń sara wa, tó ń wá ìṣubú wa, tó bá máa gbọ́ ọ̀rọ̀ ẹnu wa ló máa jíṣẹ́ fáwọn tó ń báyé yìí jẹ́. Lágbára àwọn tó tẹlẹ̀ yìí ló, ilẹ̀ amú wọn, ilẹ̀ ayọ̀, ilẹ̀ agbánú, ọ̀gẹ́ ilẹ̀ agbánú. Bẹ́ẹ̀ máa jẹ́ nìyẹn. Tó bá jẹ́ ilẹ̀ lórí kò tó débi, kò ní padà délé pé. Tó bá mu omi kó tó débi, kò ní padà délé pé. Tó bá jẹun ata kó tó débi, kò ní padà délé pé. Tó bá jẹ iyọ̀ kó tó débi, kò ní padà délé pé. Lágbára àwọn tó láyé yìí, ẹ ń gbà tí a bá máa fi lọ fúláàgì Yorùbá lè sọ sókè, ó máa máa gbọ́rùn gbọ́ ni, ó máa máa gbọ́rùn gbọ́ ni. Gbogbo ọ̀tá Yorùbá pátá, gbogbo ilẹ̀ máa jẹlẹ̀ o, gbogbo ilẹ̀ máa jẹlẹ̀ o. Ẹni bá ní àní rí Yorùbá lè sọ ipá agbára máa gbà, ẹ̀yìn ẹ̀ la máa ti gbà. Àwọn ọmọ Yorùbá lè sọ̀rọ̀ máa jàkàrà ẹ̀ torí pé ẹ̀yìn òkú báyìí là ń jàkàrà o. Gbogbo ẹ̀dákẹ́dà tó bá jẹ́ ọ̀tá ọmọ Yorùbá lè sọ
A ti ní kí àwọn gbogbo security wa kan wà alert. Wọ́n ní àwọn tí wọn kì í ṣe ara wọn ti wọ ẹni wá. So tí information dẹ̀ ti tó wa lọ́wọ́, so a dẹ̀ ti àti carry àwọn security wa along bẹ́ẹ̀ kí gbogbo security wa kan wà alert.
Ẹ ṣé bàbá mi. bàbá wa ọmọlúwàbí ni wa. A ò kì í ṣe tọ́ọ̀gì.
Ẹni tí ò bá ti ṣara wa tó ń jẹ́ tó fẹ́ wá dà wá rú, àwọn alálẹ̀ á mú, àwọn alálẹ̀ á fojú wọn wọn síta, àwọn alálẹ̀ á tú àṣírí wọn.
Ọ̀jọ̀gbọ́n bẹ́nu wa. Ẹ̀yin lẹ bí wa. Ṣùgbọ́n orílẹ̀-èdè yìí ṣe ń lọ, tẹ́ wa lọ́rùn. Wàhálà oríṣiríṣi fòòró
Gbogbo wọn tó bá ti sọ pé wọ́n ṣe tán láti wá dà wá rú, àwọn alálẹ̀ wọn á tú àṣírí wọn, àwọn alálẹ̀ á mú wọn.
Ẹ dákun sáà jọ tọ́ọ̀gì, ẹ sọ fún mi. Kí la fi jẹ́ ọmọ Àwọn òṣè tọ́ọ̀gì, àwọn òṣè ọ̀gá Ẹ dákun, Ọlọ́run ní dáa.
Àjọ tọ́ọ̀gì o. Àjọ tọ́ọ̀gì. Koiki Media bring the work close to your doorstep.
Yorùbá Nation, ẹ jọ̀ọ́, kí gbogbo ọmọ Yorùbá Nation súnmọ́ mi bí ẹ jọ̀ọ́. Gbogbo ẹni tó bá jẹ́ pé wọ́n sí rally yìí nítorí ilẹ̀ Yorùbá, Ìgbòho Òòṣà ó rán mi sí gbogbo wa. Mi ò sì ń sọ̀rọ̀ lẹ́ẹ̀mejì, èèwọ̀ ìdílé mi ni. Ìgbà tó ń fún mi lólúwo náà ṣe fún mi, káwọn olúwo kan má ṣàkọ. Ìgbòho rán mi sí yìí o. Ìgbòho ní òun dúpẹ́ fún wa gan-an. Ó ní kí n ṣe gbòòsà mẹ́ta fún gbogbo yín pọ̀ mọ́ ọkọ ni. Ó ní ìpè ti bá òun níbi tá a wà yìí. Olóyè ní kí n sọ fún wa pé ẹkú ọmọ ṣe. Ó ní ká fi ọkàn balẹ̀ pé Yorùbá Nation gbígbà ni. Olóyè wọn ní yìí tá a ṣe yìí, ó nínú àwọn dùn púpọ̀. Wọ́n ní àwọn pé àwọn bá commissioner of police sọ̀rọ̀ láìpẹ́. Wọ́n dẹ̀ sọ pé ká jọ bó ṣe láì kọ̀ọ̀kan ká fi ilẹ̀ fún àwọn mọ́tò kí mọ́tò máa lọ. A ti dá wọn dúró fún bíi wákàtí kan. Iṣẹ́ tí olóyè rán mi sí wa rèé. Olóyè ní kí n sọ fún wa pé ká má yìnbọn o. Olóyè ní kí n sọ fún wa pé kò sí ọlọ́pàá kankan tàbí àmì kankan tó wá dájú kọ wá. Tá a bá rí yìí tó ń lọ́nu wọn ní ká fi wọ́n lẹ̀ o. Wọ́n lọ́mọ ọ̀yá wa ní gbogbo àwọn tó wá o. Kẹjọ, ẹ̀yin security, ẹ bá mi create lane kọ̀ọ̀kan fún mọ́tò kan máa kọjá lọ. Iṣẹ́ tí Ìgbòho ní jẹ́ fún ní ìnìyẹn o. Mo wíire àbí owó wíire?
Ẹ wí ire bàbá mi, ẹ̀mí yóò gùn kò ní gùngùn yà, ẹ ṣe pé ẹ ṣe jìnnà iwájú iwájú báyìí ni ọ̀pẹ́ ibi tí yóò máa ré sí lágbára Ọlọ́run, lágbára ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí àgbáńlágùdá àgúngbẹ̀dẹ̀gún onílé ọ̀rà ẹ̀dọ̀ lóló àwọn aláwọ̀ lékè àwọn ọ̀tá wa lágbára Ọlọ́run, lágbára ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, lágbára Jésù.
Tó mo dúpẹ́, mo kí bàbá wa, ẹ ṣeun, ẹ kú ohùn. Mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá ní tilé toko márùn bàbá ẹ ra sà. Mo kí ọgbọ́n ọmọ Yorùbá pátápátá ní tilé toko. Ẹ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n béèrè pé kí ló dé tá a pọ̀ báyìí, ṣùgbọ́n wọn ò mọ rírì. Àwọn kan dẹ̀ ti mọ̀, ṣùgbọ́n fún àǹfààní àwọn tí ò mọ̀, ẹ jẹ́ ká sọ fún wọn. Torí pé oko ẹrú location 419 la wà tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìnyí a ti kúrò lóko ẹrú location 419, torí pé kí ni? No more Nigeria, kò sí Nàìjíríà mọ́, àwa ti wà ní orílẹ̀-èdè Yorùbá. Bẹ́ẹ̀ ni mo ti máa ń sọ, tẹ́ ẹ̀ bá gbàgbé, ní ọjọ́ kìíní àná ní ìlú Àkúrẹ́, mo sọ, èmi náà ni, èmi ọmọ yín náà ni, the youngest patron Saoty Igboho. Mo sọ wípé ilẹ̀ Yorùbá ó máa dé láìpẹ́, pé inú ọdún yìí náà ni. Mo ní bàbá mi Sunday Igboho ṣà, bàbá mi Adéyẹmọ, wọ́n sọ fún wa, wọ́n nílẹ̀ Yorùbá máa tó dé, wípé ká fọkàn balẹ̀ nígbà tí àwọn kan ń ṣe iyèméjì. Ṣùgbọ́n mo wá dúpẹ́ fún Ọlọ́run pé ó ṣojú ẹ̀mí gbogbo wa náà nígbà tí ilẹ̀ Yorùbá ti dé báyìí. Ẹ fún àǹfààní èyí, kí everybody kan súnmọ́ bí wọ́n wá gba mẹ́numẹ́nu, kí wọ́n gba pop-off, kí wọ́n jẹ́ kádẹ̀mú pure water sí, torí pé omi àti nǹkan kékeré náà lológun jẹ. Bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè Yorùbá wa la wà báyìí. Fún àǹfààní àwọn tí ó mọ̀, kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́ o, torí a ti sọ fún wọn síwájú wípé no Yorùbá nation, no peace. Ṣùgbọ́n bàtà wọn náà gbọ́ bẹ́ẹ̀, ẹ ó súgìrì, ara wọn balẹ̀ nígbà tó ń gbọ́ pé no Yorùbá nation, no peace. Ẹ bàbá mi Sunday Ìgbòho Adéyẹmọ Òòṣà òfọpọ̀ dísàyẹjọ pínpínpín nígbà tó di fàmífà ọwọ́ ẹni lẹ́pọ̀ ló mà já mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n lọ ń pèrò sọ́kọ̀ nítorí Ìgbòho Òòṣà, wọ́n lọ ń dìtẹ̀, wọ́n lọ kóra wọn jọ. Ẹmu ẹ̀kì kì í ṣẹran bí òrẹ̀. Ẹ àdúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ti gba ilẹ̀ Yorùbá wa, Ọlọ́run ti gbà fún wa, àti dúpẹ́ fún Ọlọ́run Olódùmarè. Èmi ọmọ yín, àbúrò yín náà ni, the youngest patron aka Saoty Igboho. Gbogbo Yorùbá, ẹ máa jó, ẹ máa yọ̀, orílẹ̀-èdè Yorùbá ti dúró, ìrọ̀rùn ti dé, ìrọ̀rùn ti dé. Ṣé ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sétò ààbò ní Nàìjíríà, ìyẹn location 419, ṣùgbọ́n nísìnyí ètò ààbò ti dé. Jagunjagun wà, àwọn jagunjagun ti wá tó ń ṣe ẹgbẹ́ ọ̀nà tó ń gba ₦20 kò sí ẹ̀ mọ́. Ilé ìwé ti wà fún àwọn ọmọ wa gbogbo ẹ̀ láti ṣètò kó àbò ilé ìwòsàn ọ̀fẹ́ gbogbo ẹ̀ ti wà fún àwọn èèyàn tiwa tó lórílẹ̀‐èdè Yorùbá, nítorí pé sáyé bàjẹ́ tó yẹn ni, ṣùgbọ́n Nàìjíríà nìkan ló wọ̀ sí jù. Tẹ́ bá ṣàkíyèsí nǹkan kan, ẹ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ayé ìgbà kan ó ju dọ́là lọ́nà, ṣùgbọ́n nísìnyí àwọn thousand naira ra dọ́là, torí pé ilẹ̀ bàbá wa la wà. Tá a bá ní kí wọ́n padà, wọ́n máa padà ní, ṣùgbọ́n àwọn bàbá wa ti pè wá látòkè, wọ́n ní ká yọ̀ǹda wọn. Wọ́n lè Yorùbá o, ilẹ̀ Yorùbá wọn sọ
Koiki Media bring the world close to your doorstep.
Torí pa àti kúrò láàrin Fúlàní. Ẹ oníkálukú ti dúró lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin náà ṣàmọ̀, àwọn ọmọ Ọ̀yọ́ báyìí, ìlú Ọ̀yọ́ la wà. Agbẹ́dẹ̀ tó ń sọ ní Lẹ́kìtì, agbẹ́dẹ̀ tó ń sọ nìbàdàn, agbẹ́dẹ̀ tó ń sọ lẹ́kọ̀ọ́, agbẹ́dẹ̀ tó ń sọ káàkiri nílẹ̀ Yorùbá, agbẹ́dẹ̀ ara wa, agbẹ́dẹ̀ Ìlọrin, agbẹ́dẹ̀ tó ń sọ níjẹ̀bú, agbẹ́dẹ̀ tó ń sọ lọ́jà ọ̀dàn, agbẹ́dẹ̀ tó ń sọ lógùn, gbogbo ilẹ̀ Yorùbá agbẹ́dẹ̀ ara wa, agbẹ́dẹ̀ Haúsá náà. Gbogbo èdè tó ń sọ níwẹ̀ kan agbẹ́yẹn náà, gbogbo ilẹ̀ Yorùbá agbẹ́dẹ̀ tá à ń sọ.
Ṣùgbọ́n àwọn elípì àgbédè wọn náà, àgbọ̀ Haúsá, àgbọ̀ Tápà.
Tó kù tí wọ́n ti dà.
Fún àǹfààní èyí tẹ́ ẹ̀ mọ̀, àwọn Haúsá gbogbo wọn tiẹ̀ tún ti pa wọ́n tán. Àwọn Haúsá wọn ti pa wọ́n náà tán. Àwọn Fúlàní ló padà ń control nínú nǹkan àmúṣọrọ̀ tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn, location 419, 80% ní tọmọ Yorùbá. Ìdí èyí nìyẹn lẹ́sẹ̀ máa rí nínú orí péjì ọ̀sán máa kọ wípé.
Ṣé ti gbọ́? Wọ́n ní tí àwọn bàbá bá ń gbọ́ pé wọ́n gbé, ká bá wọn gbé.
Ìwọ ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, ẹ̀tọ́ wa ní. Ìdí èyí nìyẹn tá a fi sọ pé a gbọ́dọ̀ gbà á.
Orílẹ̀-èdè Yorùbá.
Mo kí àwọn bàbá mi, bàbá mi Jí Akíntóyè, mo kí
Àti kúrò nínú orílẹ̀-èdè.
Mo kí bàbá mi ṣá ó bàbá
Ẹ ṣé o.
Akọni èèyàn tó náà péjọ tó ń dìtẹ̀ ẹmu wọn kì í ara mi ìrẹ̀ máa kọ. Ẹ jẹ́ ká yanjú rẹ̀, kì í ṣe bíi ti Ìgbòho. Ìgbòho ṣàmó kí bàbá mi, ìyá mi Onítìrí, mo kí ẹkúṣẹ́.
Sí Yorùbá.
Bẹ́ẹ̀ ni bàbá mi àrólé tẹ́tẹ̀ Olúmọ Ọbalọ́la Sàtì Ìgbòho ní gbogbo ilẹ̀ Yorùbá látẹ̀kọ́ lákètìkìtì fún.
Akínyìn ní ọ̀pọ̀lọpọ̀, Ọlọ́run ní dáhùn.
A kú oríire o, orílẹ̀-èdè Yorùbá ti dúró. Gbogbo ọmọ Yorùbá, a kú oríire, orílẹ̀-èdè Yorùbá ti dúró. Ẹ jẹ́ ká máa sọ fún wọn kó máa yé wọn pé no Yorùbá nation, no election. No Yorùbá nation,
No peace.
No Yorùbá nation,
No peace. Na so.
No Yorùbá nation, no December. Ẹ jẹ́ ká lè dé ilé là ń lọ. Àgbẹ̀kọ̀ roko roko ká gbàgbé ilé. Yorùbá nation, gbogbo ìgbà.
Irọ́, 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 wọ́n check báàgì wọn ni sà. Ẹ sà, wọ́n check báàgì wọn ni, wọ́n ti dá báàgì wọn padà bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin warriors wa, ẹ̀yin security wa, ẹ jọ̀ọ́, bá wa sọ fún àwọn èèyàn wa, ẹ àwọn nǹkan àwọn Fúlàní yẹn kọ́ yọ̀ǹda wọn kí wọ́n máa lọ, torí pé wọ́n ti pè látọ̀kẹ̀. Àwọn bàbá wa ti pè wọ́n ní ká fi wọ́n lẹ̀. Ẹ jọ̀ọ́, bá wa sọ fún wọn kọ́ yọ̀ǹda wọn kọ́ máa bá tiwọn lọ.
Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation. Má sáré o, kò ṣe jẹ́jẹ́ fúnra ẹ, kò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó mọ lọ fúnra ẹ jẹ́jẹ́ báwọn.
Ìlú Ọ̀yọ́ la wà, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọ̀dọ́ Yorùbá, gbogbo ọ̀dọ́ Yorùbá, àsìkò tó, àsìkò tó láti pé ká gba òmìnira. Àsìkò tó, ẹja so ọ́ papọ̀. Gbogbo ọmọ Yorùbá, àsìkò tó. Gbogbo ọmọ Yorùbá, àsìkò tó, àsìkò tó, ẹ jẹ́ ká relé o, ẹ jẹ́ ká relé. Gbogbo ọ̀dọ́ Yorùbá, gbogbo ọ̀dọ́ Yorùbá, a dìbò, a lọ 2023, a lọ 2023 o. Mr. Martin, Mr. Martin, Mr. Martin, hey.
Àwa ò dìbò mọ́ o.
A dìbò mọ́ o.
Ẹnjíníà, ẹjọ́ ń wá yín o.
Àwa ò lọ 2023 o.
Ẹnjíníà.
Tó bá ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn o.
Ẹnjíníà, ẹjọ́ ń wá yín bíbá yìí o.
Tó bá ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Tó bá ti dáhùn, ó ti dáhùn náà nìyẹn o.
Ìṣẹ́jú kan ló kù tí ìpè máa dún. Ọmọ Yorùbá, gbogbo ọ̀dọ́ Yorùbá, ìṣẹ́jú kan ló kù tí ìpè máa dún. Ìṣẹ́jú kan ni o, ẹ gbáradì. Ìpè fẹ́ dún ní ìṣẹ́jú kan. Ìpè máa tó dún. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, ìṣẹ́jú kan ló kù. Bàbá Èkìtì, ìṣẹ́jú kan ló kù, ìpè máa dún. Ìṣẹ́jú kan ló kù, bàbá Èkìtì, ìpè fẹ́. Alẹ́ fẹ́ fún ní bẹ́ẹ̀ alẹ́ fẹ́ irọ́, state mi lẹ́fẹ́ fún irọ́, state mi irọ́.
Ọmọ Èkìtì ni.
Ẹ bẹ́ẹ̀ sì mò ń wo kíní lọ́rùn wọn náà irọ́. Ibù wọn tún dọ́bù méjì lọ. Irọ́, bàbá Èkìtì, ó nù kọ́ta jọ sọ ẹja follow agreement. Bàbá Èkìtì, ẹja follow, bàbá Èkìtì, ẹjọ́, ẹja follow agreement. Bàbá Èkìtì, ẹja follow agreement. Ọba àwọn ni ẹni sì ni bàbá Èkìtì, bàbá Èkìtì, ẹgbọ́n pé ká ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn ni wọ́n jáde fọwọ́ sọ méjì sọ́nù, ó ti disqualify wọn náà. Àwọn kan lè sì wà ní ìsọfẹ́ ìmọ̀ yìí, ó ní aṣọ òkú ọ̀rẹ́ jù. Àwọn gúúpù, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi. Àwọn gúúpù kan wà tó wọ́n ta ní àkáǹtì wa bọ́tí ẹni tí ò tí ì sí yẹn, ẹni tí ò tí ì yẹn. Bàbá Èkìtì, bàbá Èkìtì, ẹ jẹ́ ká follow àwọn àjọsọ. Àjọsọ àjọsọ ni òfin ní. Koiki Media bring the work close to your doorstep. Gbogbo ọ̀dọ́ Yorùbá, òmìnira ó kù ìṣẹ́jú kan tí pè máa dún. Ẹ gbáradì, gbogbo ọmọ, gbogbo ọ̀dọ́ Yorùbá, gbogbo àwọn arúgbó wa, ẹ má ní lọ́kàn fẹ́ pé ẹ fẹ́ dìbò. Ẹ jọ̀ọ́, ẹ jàre o, ẹ jọ̀ọ́ jàre o, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín o. Ẹ má ní lọ́kàn o, ẹ má ní lọ́kàn o, ẹ má ní lọ́kàn pé ẹ fẹ́ dìbò, ẹ má ní lọ́kàn pé ẹ fẹ́ dìbò. Ẹ má ní ìbò irọ́ o. Ìbí ni mo fèsì, àníbí ni mo fèsì, ìbí ni mo fèsì, ìbí ọ̀wọ́n ọ̀hún tí ìbí ni mo fèsì. Irọ́ sẹ́. Ẹ má ní lọ́kàn. Òmìnira la. Tírélà tí tírélà. Òmìnira làwa ń jà fún. Òmìnira. Ó máa tó wà ó, ẹ jọ̀ọ́.
Bínú sí wa pé ẹ̀gbọ́n wa o. Koiki Media bring the work close to your doorstep. Ohun tá à ń sọ náà ni wípé aláàsí ní ara ìjọba mùjẹ̀mùjẹ̀ mọ́, àsí ní ara ìjọba location 419 tó ti ń jalè, tó ń fi púlọ́bà tí ẹni ẹyọ kan ṣoṣo ti ń fi púlọ́bà tó ti fi ń gbówó kiri ìgboro, ẹni ẹyọ kan ṣoṣo. Ẹjọ́ nínú púlọ́bà tó ń gbé kiri, mélòó ló fẹ́ nánú ẹ̀? Nípa ìdí àwa ní à ń fẹ́ òmìnira ara wa, ibi tí ọrọ̀ tó jẹ́ dúkìá tó jẹ́ 10 tí ó ti ní di ti ẹnìkan ṣoṣo, tó jẹ́ pé gbogbo ọmọ Yorùbá ló máa ní access sí free education, health care, omi ọ̀fẹ́, oúnjẹ ọ̀fẹ́, gbogbo ohun tí a nílò ọ̀fẹ́ ni ọmọ Yorùbá máa lò, ọ̀fẹ́ ni ọmọ Yorùbá máa lò. So nípa ìdí èyí, àwa ní àṣe ìjọba Nàìjíríà mọ́, a ní Yorùbá Nation là ń fẹ́. Ẹ má bínú sí wa, à ń àtẹ́ǹdì sọ́wọ́n kankan ni. So nípa ìdí èyí, àwa ní àṣemọ́, a ní Nàìjíríà ò favour ọmọ Yorùbá ní ọ̀nà ibì kankan, kò síbì kankan tó gbà favour ọmọ Yorùbá. Ohun ẹyọ kan tó jẹ́ solution ni wípé ká sowọ́ papọ̀, ká gbòmìnira ara wa, èyí tí olóyìnbó ń pè ní self determination, tí a ti lè ṣe ìjọba ara wa gẹ́gẹ́ bí ó ṣe wà ní ọjọ́ kìíní àná, tí a máa ní orílẹ̀-èdè tiwa, nítorí pé Nàìjíríà ti wà before, Nàìjíríà ti wà kí àwọn ìjọba Bìrìtìkó kan tó dé, kan tó fipá wá so wá papọ̀, kan tó fipá so wá papọ̀, tí a dẹ̀ mọ̀ wípé à ń ṣe ara kan náà, a kì í ṣe ẹ̀yà kan. So nípa ìdí èyí, òmìnira ló jẹ wá lógún, òmìnira ara wa, òmìnira ilẹ̀ Yorùbá, òun ni a lè gbà, òun ni a lè gbà o, tí a fi lè bọ́ lóko ẹrú, tí a fi lè bọ́ nínú oko location 419, tí tẹrú tọmọ tí a fi wà nú ìgbádùn, tí tẹrú tọmọ á wà nú ìgbé ayé ìrọ̀rùn, tí a gbé ìgbé ayé àlàáfíà, tí a ní rógun jàǹbá mọ́. Ogun jàǹbá tí mò ń sọ ní wípé nípasẹ̀ ọ̀nà wa tí ò dáa, àìmọye ọ̀pọ̀ ènìyàn ló ti rí ogun jàǹbá ń bẹ̀ tí wọ́n ti di alábọ̀ ara. Ẹlòmíín rí ogun jàǹbá ń bẹ̀, ó kú. Nísìnyí àwa ni àṣemọ́, a ní òmìnira ara wa la ń fẹ́ o, kí ọ̀nà wa lè dáa, ká má máa názẹ̀ǹtì mọ́. Tí ọ̀nà wa bá dáa, kò sóhun tó fẹ́ fa accident wa, tó ti ẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti di alábọ̀ ara nípasẹ̀ ohun tí mò ń sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti gbabẹ̀ já sí èrò ọ̀run, tó dẹ̀ jẹ́ pé a ní gbogbo ohun tí a lè fi ṣe títì wa, gbogbo àlùmọ́nì tí a lè fi ṣe títì òun la ní tí Ọlọ́run bá jogún fún wa. Ṣùgbọ́n àwọn ìjọba Bìrìtìkó, ìjọba Fúlàní tó fi pàṣẹ wá papọ̀, òun ló fi fipá ló ń kó gbogbo ọ̀rọ̀ wa tó ń sọ́dà tiwọn. Àwa ní àṣemọ́, a ní àkókò ti tó, àkókò tó o, àṣemọ́. Ìjọba Nàìjíríà, ẹ pín wa. Hey, na you dey, hey, na you dey. Hey! Ah! Security wo ló wà bẹ́ẹ̀ yẹn? Security wo ló wà bẹ́ẹ̀ yẹn? Ẹ wò mọ́tò yẹn, ó yọ̀bẹ mọ́ wa nígbà tá à ń bọ̀ lójú ọ̀nà. Tírélà yìí, ó yọ̀bẹ mọ́ wa tó fẹ́ fi wa lọ́bẹ. Tírélà tó lọ yìí. Ẹ ìlọ́dọ̀ wọn bọ̀. Ẹ mò ń bá èèyàn tó fẹ́ security gbà náà ni. Gbogbo tá à ń sọ fún àwọn àbókí náà ní pé kó forí ilẹ̀ wa kalẹ̀ láti àkókò yìí lọ. Ọmọ Yorùbá tó bá wà ní ọ̀dọ̀ wọn lọ́hùn, káwọn náà kọ́ máa bọ̀ lé o, kí aago ìgbàlà tó fẹ́ dún kó tó dún gbọ̀n, torí ìṣẹ́jú kan ló kù, ìṣẹ́jú kan ló kù o. Gbogbo Fúlàní tó bá wà lórí ilẹ̀ wa, àti ń sọ fún wọn kó máa palẹ̀ mọ́, kó máa lọlé. Ọmọ Yorùbá tó bá ń bẹ ní nọ́ọ̀tì náà, ẹ tètè máa darí bọ̀ ńlé o, ẹ máa darí bọ̀ ńlé, nítorí pé ìpè ò ní pẹ́ dún o. Ìṣẹ́jú kan ló kù tí ìpè fi máa dún, tí ìpè fi máa dáhùn. Kó tó bá bá yín mọ̀ kò ní dá o, tó bá bá yín mọ̀ kò ní dá. So nípa ìdí èyí, à ń rọ gbogbo ọmọ Yorùbá tó wà lọ́hùn kó máa bọ̀ ńlé, ẹ máa bọ̀ ńlé. Gbogbo ọmọ Yorùbá tó ń gbé ìlú Haúsá, tó ń gbé ìlú Fúlàní, ẹ máa bọ̀ ńlé. Gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ àdé ọ̀hún, ẹ máa bọ̀ ńlé. Ọkọ̀ nú àlélẹ́ yìí o, ọkọ̀ nú àní o. Ọmọ Yorùbá, ẹ máa wo kọ́kọ́ o, a máa tọ́jú yín tá a bá gba Yorùbá nation. Tí a bá gba òmìnira ara wa, a máa tọ́jú gbogbo àwọn ọmọ Yorùbá tó ń bẹ lọ́hùn. Tó bá darí wálé ni o, ìwọ tó bá darí wálé ni o, kò ń ṣe ìwọ tí o gọra ẹ, tí o wọkọ̀ ìgbàlà o. Ìwọ tí ìpè tí à ń sọ yìí tó bá ti dé bá lọ́hùn, kí o gbà yí pé o ti di ọmọ ìlú òkèèrè nìyẹn o. Nítorí fún kí ni ó ṣeé ṣe kí àyè má sí mọ́ láti lè wálé ńgbà yẹn. Ṣùgbọ́n nísìnyí tí àyè ṣì wà, tí ẹ bá darí wálé, ọkọ̀ ìgbàlà ni o, ó sì gbà yí o, ó gba gbogbo wa o. Ohun tí a ní ó tó wa jẹ o. Ohun tí a ní ó tó wa jẹ. Ẹ má jẹ́ kó dìsífù yín o. Ẹ má jẹ́ kó tàn yín pé bóyá Nàìjíríà ò lè pín o. Eléyìí ti pín already o. A ti pín already o, nítorí pé à ń ṣe ìkan náà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, a kì í ṣe ìkan náà. Gbogbo wa la mọ̀, a kì í ṣe ìkan o. Nàìjíríà ò kì í ṣe ẹyọ̀kan o. Orílẹ̀-èdè ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà nínú Nàìjíríà. Tí a bá ní ká pé orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè tó wà náà ẹ̀ pín ó pọ̀. Ṣùgbọ́n àwa Yorùbá, kò sóhun tó tẹ̀ kọ̀ wá kan àwọn tó kù. Títí wa làwa ń béèrè fún. Tí a ní àti ń lọ, ilé ti yá, a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹ má bínú, nẹ́tíwọ̀kì ni. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá lọ, a ní àǹfààní láti tọ́jú ọmọdé àti àgbà. Gbogbo ẹ̀tọ́ ọmọ Yorùbá là á máa fún wọn. Gbogbo ẹ̀tọ́ ọmọ Yorùbá là á máa fún wọn. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ṣe ní gẹ́gẹ́ bọ́n ṣe ní ẹ̀tọ́ sí, a máa fún wọn, a máa ṣe ojúṣe wa. A ní gbé ìgbé ayé líle mọ́, nítorí pé ìgbé ayé tá à ń gbé ní irú orílẹ̀-èdè tá a sì wà lọ́wọ́lọ́wọ́, ìgbé ayé ìnira ni. Ṣùgbọ́n orílẹ̀-èdè tó máa yọ wá kó nú ìgbé ayé ìnira, ó ti dé o, ó ti dé o. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ilé tó lọ o, ilé tó lọ o, ọkọ̀ ìgbàlà ni o. Ìwọ tí ò tí yé, tí ò tí yé, wọkọ̀ ìgbàlà o. Ìwọ tí ò tí yé, wọkọ̀ ìgbàlà, wọkọ̀ ìgbàlà o, ọkọ̀ ìgbàlà ni o. Ìwọ tí ò tí yé, wọkọ̀ ìgbàlà o. Yorùbá, orílẹ̀-èdè Yorùbá ti wà tẹ́lẹ̀ rí o. Àwọn bìrìtìkó amúnisìn, àwọn ló fi pátọ́ fi so wá papọ̀.
Iron Lady. Iron Lady.
Àwọn ló fi pátọ́ tó fi so wá papọ̀ o.
Bá wá kejì mi yẹn kó bá mú power bank.
Yorùbá ti nation ti wà rí o. Ní 1960, 1960 náà fipá tó fi sọ pé wọ́n gba òmìnira láì mọ̀ pé òmìnira ló gbà fún wa. 1914 wọ́n fi ipá, wọ́n fi so wá papọ̀, wọ́n fi amalgamation kan, wọ́n ní àwọn ọmọ Yorùbá kan ló wà bẹ́ẹ̀, kàn dẹ̀ dárúkọ àwọn ọmọ Yorùbá tó wà bẹ́ẹ̀, àmọ́ wọ́n dọ̀la. Àwa ní nísìnyí amalgamation tó fi so wá papọ̀ nígbà tó ti expire láti 2014, àwa ní ìgbéyàwó tí àwọn ṣe fún wa ó ti expire. Àwa ní lákòókò yìí o, ilé ti tó lọ. Àwa náà ṣe mọ́, aláàṣe mọ́. Òmìnira la ti wá nílò ń sí o, òmìnira ni o. Ọmọ Yorùbá, ẹ já relé o, ẹ já relé o. Ọmọ Yorùbá, ilé tó lọ, ilé tó lọ o. Ẹ já gbòmìnira ara wa, ká gbégbé ayé àlàáfíà. Ẹ já gbàgbé ayé àlàáfíà o. Bẹ́ẹ̀ ni bọ̀dá mi, bẹ́ẹ̀ ni.
Yorùbá nation ká kó olùkọ́ àwọn olórí yẹn, àwọn Fúlàní yẹn, Haúsá yẹn, ìyá yẹn tó gẹ́ ìbàdàn dúró káwá lọ́tọ̀ ṣe yín tó fi ẹ̀gbá pọ̀ gbogbo tó jẹ́ ọ̀rọ̀ ọ̀lẹ́ Yorùbá kó mọ̀ jẹ́ àǹfààní fún wa. Ọgbà tó ń bọ̀ lókè Yorùbá náà kẹrẹ máa jẹ àǹfààní Yorùbá, kò ní bàjẹ́ o.
Ẹ ṣe. No going back. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá lọ, gẹ́gẹ́ bí mo ṣe ń bá lọ, ìlú tó wà tó ń pera wọn ní Giant of Africa, wọn ò dá ní refinery. Òkè òkun ló ń képo lọ, tó ti lọ refine ẹ̀. Tó bá ti tún refine ẹ̀ tán, Wọ́n á ṣètún sọ pé wọ́n tún fẹ́ rà wọlé padà. Wọ́n á wá lọ máa ṣẹ́ dọ́là. Wọ́n á ṣètún wá máa fi rà wọlé padà. Àwa aládẹ nìkan wá. Irú ìgbé ayé dáadáa wo nìyẹn? Irú ìgbé ayé ìnira wo nìyẹn? Ìjọba Bìrìtìkó á wá pé èèyàn méjì mẹ́ta Nàìjíríà, wọ́n wá fún wọn ní ṣíẹ̀ 2% nínú epo tó kó lọ sọ́hún. Wọ́n á fi bòwó, wọ́n á fi mú wọn mọ́lẹ̀, wọ́n á fi pa wọ́n lẹ́nu mọ́ pé kọ́ máa bá a sọ̀rọ̀ wípé ohun tí wọ́n ń ṣe ò bójú mu. Wọ́n á wá fi mú wọn mọ́lẹ̀, wọ́n á fi tàn wọ́n mọ́ra, wọ́n á ṣẹ̀ wá àwọn náà wọ́n gbà 2% tó fún wọn yẹn, àwọn á jẹ mọ́lẹ̀, wọn ò ní sọ̀rọ̀. Ohun tó yẹ kó sọ wọn ò ní sọ. Yóò Nàìjíríà ṣẹ̀ tún wá lọ ṣẹ́ dọ́là, wọ́n á wá sọ pé wọ́n tún fi ń ra epo wọlé padà. Àwa la dẹ̀ ní epo tá à ń sọ yìí, àwa la kó lọ́bẹ̀, àwa la lọ́bẹ̀ tí a lọ aláfẹ́ lọ refine ẹ̀. Kí ló dé? Èló la fẹ́ fi kọ́ ní refinery? Ọdọọdún ló ń kọ́ refinery, wọn ò rí kọ́ o. Ọdọọdún ló ń kọ́ refinery, wọn ò rí kọ́. Ordinary refinery, trillions of naira lọ́ti ná lérí refinery, wọn ò rí kọ́, wọn ò rí ṣe o. Wọn ò rí kọ́, wọn ò rí ṣe. Wọn ò rí kọ́, wọn ò rí ṣe. Olè làwọn ará ibi. Òmìnira la fẹ́. Ìyà ń pọ̀ jù, ìyà ń pọ̀ jù, ìyà ń jẹ ọmọ Yorùbá, ìyà ń jẹ ọmọ Yorùbá, ìyà ń jẹ Yorùbá, Yorùbá, ìyà ń jẹ wá, ìyà ń pọ̀ jù. Ẹ má jẹ́ ká tún support bàbá rádaràda kankan mọ́. Bàbá ti jayé títí ẹ̀. Ẹ jájà fún òmìnira Yorùbá. Òmìnira la fẹ́. Ìyà ẹ pọ̀ jù. Ọmọ ẹlẹ́ran tó ń jẹ egun tẹ́lẹ̀ kò má rí egun jẹ mọ́ o. Ọmọ aláṣọ tó wà kísà tẹ́lẹ̀ kò má rí àkísà wọ̀ mọ́. Ìyà ẹ tó gẹ́ gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ ìlú Ọ̀yọ́, ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó. Jésù kò bá mi lára mu. Ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó. Ọmọ Yorùbá ò kò bá mi lára mu. Ìyà yìí pọ̀, ìyà yìí pọ̀, àṣemọ́, àṣemọ́. Ẹ máa gbọ́ o, tá a bá ju mẹ́ta, a máa gba Yorùbá Nation. Tá a bá ju mẹ́ta tá a ń béèrè fún Yorùbá Nation, a máa gbà á. Àkọsílẹ̀ Ọlọ́run ni, àkókò tó. Tá a bá ju mẹ́ta tá a ń béèrè fún òmìnira, a máa gbà á. Ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀ ń tọ́ra yín ni o, ẹ̀ ń tọ́ra yín ni. Yes, ẹ̀ ń tọ́ra yín ni. A máa bọ́ kúrò nínú oko ẹrú mùjẹ̀mùjẹ̀, inú lókèjẹ́ 419 mùjẹ̀mùjẹ̀. Àti bọ́ o, àti bọ́. Tá a bá ju mẹ́ta, àkókò ti tó, àkókò ti tó, a máa gbára wa lẹ̀. Ẹ tẹ́sí sọ pé bàbá kan lẹ̀ ń bá lọ, àdìyín láṣọ mú o. Àwọn alálẹ̀ tó máa dìyín láṣọ mú, ó máa fà, wọ́n máa tó jáde sí yín láìpẹ́ láì jìnnà. Ẹ máa rò bóyá eré ni. Àwọn alálẹ̀ tó máa bù yín láṣọ so, ó máa tó jáde sí yín láìpẹ́ láì jìnnà. Àṣeré o, òmìnira ló jẹ wá lógún, òmìnira la fẹ́. Koiki Media bring the world close to your doorstep. Ìyà yìí pọ̀ bàbá mi, ó pọ̀.
Bí wọ́n máa jẹ́ ẹyọ kan.
Yes.
Orílẹ̀-èdè ẹyọ kan, orílẹ̀-èdè Yorùbá tá a wà yìí.
Na so.
Wọ́n sọ wà lórílẹ̀-èdè Yorùbá. Ẹ máa sọ fún wa pé tọ́mọ wa ò bá pass English ní school, ẹ ní pass wọn, ẹ ní fún wọn ní good result.
Wọ́n ti fẹ́ ká.
Ẹ dẹ̀ sọ pé orílẹ̀-èdè Yorùbá la wà. Ẹ fi àjẹ àwọn ọmọ Yorùbá, ẹ sọ pé orílẹ̀-èdè Yorùbá wà. Ẹ bá dé Haúsá Yorùbá, àwọn ọmọ ẹ máa sẹ́ni wọn lọ sí Haúsá láti lọ ṣe sáàmù bẹ́ẹ̀. Tó wọ́n á bèrè tí wọ́n ṣe sáàmù wọn lọ́hùn, wọ́n á pàṣẹ wọn, wọ́n á kó wọn àwa Yorùbá náà ká lójú. Àwọn máa kàwé, máa gba dókítà gba gbogbo ẹ̀ àárín kan fi ṣe náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ẹ̀wọ̀ ọ̀kadà ló graduate ló pọ̀ jù. Tó ìjọba Nàìjíríà.
Graduate ló pọ̀ jù ní ọlọ́kadà.
Graduate ló pọ̀ jù.
Ṣé ẹ gbọ́, ọmọ Yorùbá?
Ó ní parí ẹ̀ lọ́wọ́, ìyá ń jẹ ọmọ Yorùbá jù, àwa nìyà ń jẹ jù àwa. Ẹ wo gbogbo àwọn ọkọ̀ tó kọjá yóò jẹ náà kó lọ, ìyá Haúsá náà kó lọ. Ẹ wo àwọn náà kó jẹ lọ yẹn ní agbára wa òkè aláìsàn ìyá dẹ̀ ń di àwa.
Bàbá mi, mo tẹ̀ tún wá gbọ́ pé wọ́n tún ṣe kinní kan sìn. Wọ́n ní tó bá fẹ́ ra oúnjẹ wá sí lọ́wọ́ Haúsá Fúlàní, wọ́n ní tó bá ti gbọ́ pé bóyá wọ́n ta oúnjẹ kan ní 20,000, wọ́n ní wọ́n lè sọ pé wọ́n á rà ní 30,000, wọ́n wá kó lọ ìlú wọn. Ṣé òótọ́ ni?
Bẹ́ẹ̀ ni bàbá. Ẹgbẹ́ iná ṣàgbọ́n.
Epo pupa.
Epo pupa gan tó jẹ́ pupa gan, wọ́n jẹ́ kó ní ìlú. Wọ́n jẹ́ gbogbo ètò ọrọ̀ ajé tí wọ́n láwọn fi sọ̀rọ̀ ajé bí wọ́n ti dojú ẹ̀kọ́ rẹ̀ fún wa. Haúsá ò gbin ata tẹ́lẹ̀, Haúsá ò gbin ibi ẹ̀wà. Tó bí káwọn Haúsá gbin àgbo ti àgbo tó ń pè ní àgùntàn àgbò. Tó nǹkan tó ń bá ń sin tó ń sin tiwọn ní ẹ̀wà Haúsá ló la sáré sí. Tó nítorí àwọn olórí wa kọ̀ọ̀kan táyé wọn ti pàṣẹ tó fẹ́ bá yé àwọn tó kù jẹ́. Àwọn náà lọ ṣe gbogbo ètò ìjọba lọ́dún ọdọọdún, owó wọn máa ń yá wọn tó lówó ṣètò ẹ̀yáwó kọ̀ọ̀kan fún ọmọ Yorùbá. Àwa ni à ń jẹ, àwa náà máa fi dúkó ẹ̀rẹ́tọ̀ tó ti pọ̀ sí o. Ẹ̀ máa rí pósítà wọn 1,000, wọ́n máa fún wọn 1,000. Kí ni 1,000 naira gbá 4 years? Accept 1K sọ́kà for another 4 years.
Ǹjẹ́ bàbá mi, ohun tẹ̀ ń sọ báyìí ni pé ọmọ ẹlẹ́ran tó ń jẹgun tẹ́lẹ̀, ṣé ó tẹ̀ tí wàá rí egun kan jẹ mọ́ báyìí?
Orí ọmọ jẹ mọ́ orílẹ̀-èdè kan.
Ọmọ aláṣọ wa tó ń wọ àkísà, ṣé a tún rí àkísà wọ̀ mọ́?
Àárín ọmọ wọ̀ inú òòrùn á sùn, òòrùn pa wá, òjò ń pa wá, ìrì ń pa wá. Àkókò yẹn làwà ẹ̀jẹ̀ bá rí ẹwò, aṣọ ló ń pàṣírí everybody. Ọlọ́run ṣàánú wa, kọ́lọ́run gba orílẹ̀-èdè.
Sorry, èmi ní tèmi ní brọ́dà mi ṣe rí ọmọ yẹn wá ṣẹ̀ tún wọlé, ṣe ń wò ó, wọ́n ń wọlé. A ní ẹ̀ tí ì rí kankan sẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ń wò ó, àwọn yẹn wá ń wọlé sí ni, à ń wọlé sí ni. Kí ẹ ti wá mọ̀ pé a ti ṣe tán? Ṣé ẹ ti mọ̀ pé a ti ṣe tán? Koiki Media, bringing the world close to your doorstep. A ti ṣe tán. Yes, ìyá yìí tó sẹ́, mo ń sọ fún yín. Ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó, ọmọ Yorùbá kò bá mi lára mu. Ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó, ọmọ Odùduwà kò bá mi lára mu. Ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó, ọmọ Odùduwà kò bá wa lára mu. Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Àgbẹ̀ kan òrókòrókò kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Àgbẹ̀ kan òrókòrókò kó gbàgbé ilé. Gbogbo wa la nípa láti kó ká lè jàǹfààní Yorùbá Nation. Gbogbo wa la nípa tá a fẹ́ kó. Ẹ já sowọ́ papọ̀. Ṣẹ́ẹ̀rì àwọn mọ́tò wa ń dé, wọ́n ń wọlé sí. Yes, a ti ṣetán. Welcome, ẹ káàbọ̀. Welcome, ẹ̀yin wa, ẹ káàbọ̀. Let have our own nation. Ọmọ Yorùbá. We are here to ask for Yorùbá nation. Yorùbá nation, no going back.
Yorùbá Nation, no going back. Yorùbá Nation now, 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 now. Òmìnira la fẹ́, òmìnira la fẹ́ o, òmìnira ló jẹ wá lógún. Koiki Media bring the work close to your doorstep. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, òmìnira là ń béèrè fún. A kì í ṣàdàlúrú. Ẹ ń yọ̀ wá, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Bá mi ti bẹ̀rẹ̀ síbí. Gbà bá mi gbé sí sáìdì sáìdì mú bẹ́ẹ̀, ibi tí èrò bá wà ti wà.
Ibi.
Ibi tí èrò bá ti wà dáadáa, sáìdì eré àti èrò bá ti wà. Nígbà wọ́n sáré. Ìgbà mo wà pẹ̀lú ẹ̀. Bàbá, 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 mi ìbọ́lẹ̀ mo wà pẹ̀lú ẹ̀. Mi ìbọ́lẹ̀ mo wà pẹ̀lú ẹ̀. Mi ìbọ́lẹ̀ mo wà pẹ̀lú ẹ̀. Èló ni wọ́n ta tọ́mtọ́m? Ìbọn ọmọ ìlú yẹn. Èló náà ta tọ́mtọ́m báyìí?
Ayé mọ́yé rẹ o.
Yorùbá nation ọ̀yà ni ó kà.
No go back.
Yorùbá nation.
No go back.
Koiki Media bring the work close to your doorstep.
Gẹ́gẹ́ bí a ti ń bá lọ, a ti ń bá ọ̀rọ̀ wa lọ, gẹ́gẹ́ bí ohun tí a ní a wá bí láti wá béèrè fún, ẹ̀tọ́ wa la wá béèrè fún o. Gẹ́gẹ́ bí ohun tí a wá sí ìlú Ọ̀yọ́, Yorùbá Nation rally orílẹ̀-èdè tiwa tó ń ṣe super mega rally. Koiki Media bring the work close to your doorstep. Òmìnira wa tá à ń béèrè fún yìí, òmìnira tá à ń béèrè fún yìí, no going back ni o. A ní padà, nítorí pé Ọlọ́run ti sọ pé òun fẹ́ lo àwa ìran tí àwa ń bẹ̀ yìí. Ìran yìí gangan gangan lọ́lọ́run sọ pé òun fẹ́ lò, tí Ọlọ́run dẹ̀ ti ń lo ìran tí àwa yìí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ láti àṣìfù orílẹ̀-èdè tiwa, láti gba orílẹ̀-èdè tiwa